TV, TV International.
Asalaamu aleykum warahmatulahi wabarakatu.
Wa aleykum salaam wa rahmatulahi ta'ala wa barakatu.
Ẹ jọ̀ọ́ sẹ́, ẹ bá a dárúkọ yín fún gbogbo ará ilé.
Orúkọ tèmi ni Alhaji Imam Lawani Fadil Yayi.
Ìlú wo la wà àti pé kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí gangan?
À ń bẹ ní ìlú Àjàṣẹ́ báyìí tí à ń ṣe ìkómọ ọmọ wa Saud tí ó ń bẹ nílùú Ìmbò.
A máa ń gbọ́ Yáyì, Yáyì, Yáyì. Báwo ni ipò ń ṣe jẹ́ sí Yáyì gangan?
Èmi ni ọmọ afa Yayi gangan, wọ́n jẹ́ mufti ní ìlú Ọ̀fà, tí mò ń jẹ́ afa tafsiri ní Kútọ́nù.
Ẹ bá wa ṣàdúrà fún tọkọ-tìyàwó tó ṣe kan lẹ́nu.
Àti ọkọ àti ìyàwó àti ọmọ tí à ń ṣe kó mẹ́ lónìí, Ọlọ́run yóò fún gbogbo wọn ní àlùbáríkà, torí àti bàbá àtọmọ, ọmọ náà làwọn náà ń jẹ́ lọ́dọ̀ wa, ọmọ ló tún bímọ. Ọlọ́run jẹ́ kí gbogbo wọn kí wọ́n ní àlùbáríkà. Ìlú Èǹbó ni ọmọ náà ń bẹ, Ọlọ́run jẹ́ kí wọ́n kó èrè kó kakó wálé, wọ́n di láyà tàlàáfíà, wọ́n sì bá wa náà dáadáa. Ọmọ náà ó mà wá, àwa náà ó sì tún mà sí dáadáa. Ọlọ́àlùbáríkà rẹ̀ ní Ọlọ́run.
Ẹ bá wa ṣàdúrà fún iléeṣẹ́ Yayi TV.
Iléeṣẹ́ Yayi TV tiwantiwa yóò máa lọ wájú, yóò máa lókè. Ọlọ́àlùbáríkà bàbá àgbà tí wọ́n ń jẹ́ Yayi, ọlá ìtumọ̀ Yayi náà gangan, Yayi TV yóò máa lókè, yóò máa lọ wájú ní gbogbo ìgbà, ànírẹ́yìn láéláé. Ọlá anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, la hawla wala quwwata illa billahi aliyil azim.
Ẹ ṣeun gan.
Yayi TV, TV International.